Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
My personal dream.
Lẹ́ni ọlámọ̀ máa ń ṣọjọ́ ìbí. Bẹ́ẹ̀ ló tún ṣọdún 10.
All those people, they're very stubborn.
Thailand Maxine ti ń bẹ. Tó ti ń fọ rere. Kárí ilẹ̀ Yorùbá Islander Magazine. Ó máa ń kórìíre ọ̀la. Muhammadu ọmọ wọn nìbàdàn. Ìbàdàn nílé Olúyọ̀lé o. Lọ́ba lọ́ba tó ń bẹ ní yòókọ́. Mo láṣọ lórí ẹ̀kọ́ mi ò gbọ́dọ̀ fàṣọ ya. Ọba rídìí wà nù láyé mi. Adégbóyèga. Káàdé pẹ́ lórí, kí bàtà náà pẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí ni mo fi tọ́ba ṣe. Mọ́gàjì ọ̀yá àgàgà Ìbàdàn. Always thank God. Mo fi tọ́ba ṣe. Orí iṣẹ́ ìṣàwáyé.
Ó slant ní báyẹn.
Tolúwa ẹ bàbá wa sí òní.
Ó dorí kodò ní báyẹn.
Máyégún ilẹ̀ Yorùbá. Ọlọ́run jẹ́ mi wọ́n mú fún wa.
Ẹ bá ṣe tẹ lọ jẹ́kẹ̀ o.
Ọba Aláìlá Saidi Kórèdé. The Lord of music.
Nǹkan tẹ́mi náà ṣe ti báyẹn.
Ọlọ́run jẹ́ mi wọ́n mú fún wa.
Bó ṣe máa rí ló sọ fún yín yẹn.
Àti àwọn ẹ̀sìn lè wọ́n náà bá dé o. Ọlọ́run jẹ́ mi wọ́n mú fún wa.
Landscape ló ń lò, portrait ló ń lò.
Ọlárẹ̀wájú tẹríba.
Okay.
Ọlọ́run jẹ́ mi wọ́n mú fún wa. Torí Òṣùpá Sáyidì ẹ sọ pé sáré kó má bàa wáyé lásán.
Ẹ padà, ẹ padà, ẹ bend, ẹ bend, ẹ bend, ẹ bend, ẹ bend, ẹ bend, ó yá. Ẹ bend, ó lọ.
Kó rántí Ọlọ́run ò dá lásán. Ọ̀rẹ́ má dúró, ayé kan ò dúró lásán.
Ẹ bend, rotate yẹn, ó yẹ bend, ẹ bend, ẹ bend, ẹ bend.
Kò dá lásán. Ayé kan ò dúró lásán.
Ó yá, ẹ lọ báyẹn.
Nítorí pé ní kòkó ọwọ́.
Ó yẹ kẹ́ kọ́ tag yẹn lẹ́ẹ̀kan yẹn. Ó máa lọ báyẹn náà.
Oyè orí tó ti fi ẹ sọ.
Ẹ bend yẹn.
Àròlé Sunday.
Ẹ bend, ó máa ṣe.
Ṣọwọ́ mọ̀ ní oyè orí tó ti fi ẹ sọ. Tó sì jẹ́ wọn ní nọ́mbà sábà fi ìdúró. Láti bẹ̀rẹ̀ sí ìgbẹ́ lọ́wọ́. Torí tó ń kúrò nínú ìmọ̀ tí kò sọ. Tó jẹ́ sáré rẹ̀ torí lè jábọ̀ lórí o. Àdúró, àdúró, ọlọ́dẹ nìkan eré. Kò má wà lásán rántí o, ọlọ́run ò dá ẹ lásán. Àdúró, àìkọ́ dúró lásán. Apàṣẹ Ismaila ni o. Ọláyẹmí, apàṣẹ gbogbo ìjà aláṣẹ lọ sí ìhó ní mọ́kí. Ismaila ni Ọláyẹmí apàṣẹ gbogbo Àbújá aláṣẹ lọ fún ìhòòhùn sí mọ́ńkì. Ìyábọ̀ Òjó kú kalẹ̀ ìgbẹ́ ẹ̀yìn olólùfẹ́ mi Sàlámì Abíọ́dún. Ìyábọ̀ dé mi Òjó. Ọlá tó ń bí wọn nínú. Àwọn ọmọ Òjó. Ìyábọ̀ dé mi Òjó. Ọlá tó ń bí wọn nínú. Ìyábọ̀ dé mi Òjó. Apàṣẹ, apàṣẹ, wọ́n rẹ̀ apàṣẹ, apàṣẹ, Ọláyẹmí Ismaila. Ọláyẹmí Ismaila, aláṣẹ lọ́dún. Ọláyẹmí Ismaila, aláṣẹ lọ́dún. Ọkọ Rashida tún bàbá tẹ̀síwọ̀n. Bàbá bí bàbá Túndé, ọkọ Rashida. Èèyàn Yusuf lábẹ́ mi Àyìnlá. Èèyàn kúlẹ̀ pólí mi o. Bá kí gbogbo ìjókòó àánú tí mo fi inú rẹ́kọ̀dù mi. Ọ̀dọ́ yín lọ́lọ́run wà nínú ìjókòó àánú. 30 billion dáhùn ti pọ̀ nínú owó pẹ̀lú ọlá. Sọ nísìnyí gbogbo ìjókòó àánú. Àyìnlá Saheed Akórè mi. Àyìnlá Saheed Akórè mi. Olówó mi kò dọ́gbọ́n máa yọ. Kò bá lè bá ẹ̀kọ́ mọ́ ẹ̀fọ́. Òṣùpá tó jẹ́ Saheed mi. Akóredé aláìlá mi lọ́dọ̀ mísìkì sanwó aláìní Saoty Arẹwà. Sanwó aláìní Saoty Arẹwà. Sanwó aláìní Saoty Arẹwà. Lọ́jọ́ kan mo tún lè kàn dáyàrí mi àti ìjọ àti ìjọ. Lọ́jọ́ kan mo tún lè kàn dáyàrí mi. Òkè ṣojúṣe owó ọmọ mọ́. Ṣé ló jẹ́ kí bébí màmá ń pọ̀ gan? Fọmọlá tọ́jú mi kí tọ́jú ẹ lọ́dẹ̀ẹ́kú. Onífọmọ mi tọ́jú mi kí tọ́jú ẹ lọ́dẹ̀ẹ́kú. Responsibility táwọn obìnrin wáyé. Ní liability lọ́pọ̀lọpọ̀ ń sá fún. Àyìnlá òṣèré kan, Akóredé sáyé o. Lórí òun àṣìpá ìlà o. Lórí òun òṣùpá sílá, ẹ jẹ́ kí n kí bàbá mi. Ààrẹ láwálé bá ṣírù, ẹ jẹ́ kí n kí bàbá mi. Fákóredé ààrẹ kàbí ńlá olúwa bá ń kákí ńlá pàápọ̀ Fákóredé bá ṣírù. Ṣé mo ṣe wà bẹ́ẹ̀ o? Lórí òun òṣùpá sílá, Kóredé sáyé o. Ààrẹ tó ń jẹ́ bá ṣírù, ọlọ́wálé bá ṣírù. Fákóredé ẹgbẹ́ mi ká ẹ̀ ìmọ̀tẹ́lá máa pọ̀. Ọkọ yèyé bá síra tù mí. Ọmọ Táyọ̀, wọ́n ọkọ yèyé bá síra tù. Fákóredé ní mò ń kí. Ọkọ yèyé tí bá síra tù. Fákóredé lé mi kí. Lórí òun òṣùpá sílá, Akóredé sáyé ìlú. Yé bàbá ìbejì Fákóredé ní mò ń kí. Fákóredé ìyá bèbí pẹ̀lú bàbá bèjì. Oṣù ẹlẹ́kùn ọmọ mi. Ó ní kí n máa fi Fákóredé. Ẹ máa sọ pé Fákóredé, Fákóredé, Fákóredé. Ẹgbẹ́ rẹ̀ ní kákẹ́ ò Fákóredé. Ọkọ̀ bá sì yà sùn. Ẹgbẹ́ rẹ̀ ní kákẹ́ ò. Olú ọmọ kò gbàgbéra. Ẹ̀bá ìwọ ọlọ́wọ́ mọ̀.
Kí ni sáfà kàbí ńbọ́lá? Ájúlá tí wọ́n Akíntúndé mo ti kí ẹ ọmọ èmi mú kúlè sàkà sí o. Ìrànmọ́ tí lè tẹ̀sẹ̀. Ṣàìná mi múdà mi ìyàlá ọmọ lẹ́gà olólùfẹ́ mi dáadáa ni. Àtọ́ríṣe Lánrewájú sẹ́rí ìbá o. Kàtóríṣe Lánrewájú sẹ́rí ìbá o. Bàmí kàtóríṣe. Àtọ́ríṣe ti bá lọ́jọ́ obìnrin. Lánrewájú ti bá lọ́jọ́ obìnrin. Àgbàgbéra mi kò rẹ̀ o. Màá sì ní máa sanwó orí mi. Láre máa sanwó orí mi. Jẹ́ kí n lọ jẹ́yàwó lọ́dẹ̀ẹ̀dẹ̀. Jẹ́ kí n máa jẹ́yàwó lọ́dẹ̀ẹ̀dẹ̀. Láre máa sanwó orí mi. Síwájú mi láre máa sanwó orí mi. Jẹ́ kí n máa jẹ́yàwó lọ́dẹ̀ẹ̀dẹ̀. Ṣáàjẹ́ kí n máa jẹ́yàwó lọ́dẹ̀ẹ̀dẹ̀. Ọlárẹ̀wájú. Àfíjù olórin mi. Ẹ̀bà. Ọlárẹ̀wájú. Ó láàbùrò yapa lẹ́yìn mi. Àwọn àbúrò yapa lẹ́yìn mi. Ògo tó ń retí níjọ yẹn, ògo náà ti dé. Kò ní kú láéláéláé. Òun lédè òjò nìkan kọ́ nílé ní ìwà rere. Bí ìdààmú bá palapọ̀ jù, ó lè mú kọ́ ní ìdèdè ṣẹṣọ. Orí mi tètè la kórí ọlọ́lá máa pè mí rán níṣẹ́. Ẹ̀ẹ́dá mi tètè la kẹ̀dá ọlọ́lá máa pè mí rán níṣẹ́. Orí mi ò Ṣáínà múdà mi títún mi kúrò ní ọmọ gbàgbọ́ Ṣakira mi Bọ́láńlé. Ìfẹ́ ńlá wa tó nínú ẹ̀yẹ. Ṣáínà múdà mi ọmọdé sílé òyàlá ọmọ aláya yẹn. Sátìrà mọ́ni ọmọ sàlàwọ̀ mọ́ kí gbogbo ẹ̀kọ́ pátápátá. Ọlọ́run máa kì í sí olú tuntun kúlù ní ọmọ gbàgbọ́ òòrùn. Èmi lọ́ọ́ máa sẹ́rù lórí ẹrú. Bẹ́ẹ̀rù bá kún ara mi nílé bàbá tiwa ni. Ọmọ àṣẹ sílẹ̀ ẹrù ọlọ́ṣẹ́. Ọmọ àrìn gbẹrẹ bí ẹni ẹ̀gbẹ́ nù. Ẹgbẹ́ òdùn ní ọlọ́sẹ̀ a ò fẹ́ kí. Ara mọ̀ owó bẹ́ẹ̀ owó ṣe ní. Ọjọ́ lága sí mú mi. Mo fẹ́ gbéjọba sílẹ̀ náà lóde ikú máa bọ̀ máa bọ̀. Tí bàbá ọ̀rọ̀ ẹ̀ àdùn ìṣọ̀ládé wọ́n bẹ̀ sí owó ṣe ní. Tí bàbá ọ̀rọ̀ ẹ̀ àdùn ìṣọ̀ládé wọ́n bẹ̀ sí owó ṣe ní. Ìṣọ̀lá torí ẹlẹ́dọ̀ ló bá wọn kọ́ ní sẹ́kùn. Aláṣẹ star ọ̀sẹ̀ ẹ̀gbọ́n ló jọ sí. Ó ti túra lóṣòdì star ọ̀sẹ̀ ìnáwó sí ìlú mi àyíjáde. Ó ṣe ní ìwọlé ìnáwó sí ìlú mi àyíjáde. Iná tá lọ dá ọmọ kí sáyà òkúlùkù ó sí ìlú àyíjáde àyíjáde. Ẹ̀bà mo ní iná tá lọ dá ọmọ kí sáyà òkúlùkù ó sí ìlú àyíjáde àyíjáde. Ìbòjì ní ọmọ kí sáyà mùsùlùmí. Ìsìnkú èèyàn fẹ́ sá sí àìdè. Aṣọ fẹ́ sí pé kọ́ máa wọ̀ lóògùn àìdè. Mùsùlùmí ọ̀pọ̀ mọ́dínà ọba ní oṣooṣù ní kọ́kọ́rọ́ tí ń lò wọ́n láéláé olóògùn àgbáyé ló jẹ́ àìdè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.